Ẹ káàárọ̀ gbogbo ọmọ kóòtù òjúre pátápátá ní tilé toko lẹ́yìn odi. Mo ní sí dáadáa lábá yín ọ̀dẹ̀ òdòbí. Mo kí ọmọdé, mo sì kí àgbà, mo sì kí ọkùnrin, mo sì kí obìnrin. Mo kí omidan, mo kí oyún inú, mo sì kí àṣẹ ìbí o. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, olóòtú Yorùbá, ẹ jí ẹ mọ́ sùn. Mo tún ti gbé dé bí ìṣe mi, mo tún ti gbé dé bí ìṣe wa. Ṣé ẹ mọ̀ pé gbogbo ohun tẹ́ ẹ bá gbọ́ látọ̀dọ̀ wa, òdodo ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ yìí yẹ kí n ti mú wá tipẹ́, ṣùgbọ́n à ń ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan lórí rẹ̀ ni ò tí jẹ́ kí a mú wá. Ṣùgbọ́n lénìí, èmi mọ̀ fi tó yín létí báyìí torí pé inú mọ́tò ni mo wà, mo kàn ní kí n sáré ṣe é ni. A ti ń sọ̀rọ̀ kan tipẹ́tipẹ́ lórí ó ṣe lọ́rin kò ṣe lọ́rin, torí pé gbogbo èèyàn, gbogbo àwọn tó wà ń lọrin gan, wọ́n ti fẹ́ nígbàgbọ́ pé ọba, torí pé ìlú wọn jẹ́ emir, tó jẹ́ pé ọba wọn emir ni. Gbogbo wọn ti nígbàgbọ́ pé ìlú yìí, Ìlọrin yìí, kì í ṣe ìlú yo, kì í ṣe ilẹ̀, kì í ṣara ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n mo fẹ́ fi tó yín létí pé àwọn tó ń fi fọ́nrán kan hàn yín, àwọn tó sì ṣe fọ́nrán yìí, ọmọ bíbí ìlú Ìlọrin ni wọ́n, Yorùbá sì ni wọ́n. Wọ́n sì ti ń pè fún bí Yorùbá ó ṣe gba ìlú Ìlọrin padà. Ó ṣe pàtàkì o, ó ṣe pàtàkì o, because torí pé gbogbo àwọn ìlú yìí náà ni ìlú tá a kà mọ́ ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé wọ́n ti ń padà yọ kúrò lára ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá ìmáàmù tí wọ́n sọ̀rọ̀ tí mo fẹ́ fi fọ́nrán wọn hàn yín. Wọ́n ṣàlàyé rẹ̀, wọ́n dẹ̀ kà nínú ìwé. Ṣùgbọ́n mo kàn fẹ́ pàkíyèsí bàbá sí nǹkan kan. Ṣé rí àwọn ìtàn tó bá ti jẹ́ pé ìwé, ṣé àwọn pẹ́ni tó kọ kì í sọmọ Yorùbá ló kọ. Àwọn òyìnbó aláwọ̀ funfun, àwọn amúnisìn, àwọn ni wọ́n kọ ìwé náà. Ẹ jẹ́ ká mọ ìwádìí yín tẹ ìwé náà ó rí o pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, ó rí gan. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ sọ àwọn ìtàn tó jẹ́ pé a mọ̀ sọ tí ò ní nípa pẹ̀lú àgbéwèé lọ́wọ́. Torí àwọn yẹn ti nígbàgbọ́ pé àwọn tó kọ̀wé gan, wọ́n lè mọ̀ mọ̀ ń pa rẹ̀ tán pátápátá. Ṣùgbọ́n báwa ṣe gbọ́ lẹ́nu àwọn bàbá tó bí àwa ni pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Ẹ wo fọ́nrán náà, ẹ gbọ́ ohun tí bàbá ìmáàmù, ẹ gbọ́ ohun tán kà jáde lórí fọ́nrán náà.
Ẹ̀kejì ń bẹ, àwọn ọ̀rọ̀ kan ti wá kọjá lọ láwọn ọ̀rọ̀ tí ò ní rìsíìtì, òun wá rèé o. Mo sọ kinní kan fún yín, mo ní ìlú Ìlọrin, ẹ rí i pé wọ́n ní the secret of the Ìlọrin, àṣírí tó wà ní Ìlọrin gangan rèé, àṣírí Ìlọrin rèé o, the secret of the Ìlọrin, àṣírí Ìlọrin rèé o. Ẹ dákun, kọ́mẹ́dà pé èmi kí mo ṣèwé yìí o, but mo lọ hu jáde ní library wa, torí wọ́n ti pa gbogbo àwọn ìwé tó bá jẹ́ ìwé ìtàn, wọ́n ti pa á mọ́lẹ̀ tí ò jẹ́ pé gbogbo àwọn èèyàn fi mà sí rí. Wọ́n wá ní ìlú yìí o, bá ṣe kọ́, wọ́n ní ó ní òkè méje. Èmi kí mo kọ́ òun náà rèé o. So èyí túmọ̀ sí pé òkè tó wà ní Ìlọrin, òkè méje, bí a ṣe ní òkè tó wà ní Ìbàdàn, a ní òkè ní Ògùn State, a ní òkè lẹ́kìtì. So òkè tó wà ní Ìlọrin jẹ́ òkè Àlùkò, òkè àkọ́kọ́ nù, òkè Ìmọ̀lé, òkè Agodi, òkè Kéré, òkè Lélè, òkè Súná, òkè Ìta. Òkè méje tó wà ní Ìlọrin nù. Wọ́n tún wá ní odò méje. Gbogbo ìlú ní máa ń ní odò nínú ìlú. Ìlọrin là ń sọ wọn o.
Bẹ́ẹ̀ ni, àgbọ́yé bàbá mi.
Àwọn tá ń sọ pé Ìlọrin kìí ṣe ilẹ̀ Yorùbá, so èdè tá fi pé òkè yìí, èdè wọn fi pé èdè Yorùbá. Ó tún wá ní odò méje. Tẹ́ bá wọ̀ ìlú kọ̀ọ̀kan, wọ́n mọ̀ pé kí ló kó odò yìí. Wọ́n ní odò kan tá ń pè ní odò Òkun, odò Àlùkò, odò Amúlé, odò Ọ̀yún, odò Àṣà, odò Ọ̀tà, odò Àṣàbí. Odò méje tí ó wà nílùú Ìlọrin nu. So wọ́n tún wá ní ọjà méje nínú ìlú. Ẹ tó bá jọmọ Ìlọrin yóò máa gbọ́ báyìí, ọjà méje ló wà nílùú Ìlọrin tá à ń ná. Bọ̀tẹ́ bá dé ilẹ̀ Yíbò, ó kọ èdè wọn náà fi ń pe ọjà wọn. Tẹ́ bá dé ilẹ̀ Haúsá, ẹ dé orúkọ èdè wọn náà fi ń pe Ọjà àwọn ọjà méjèèjì tó wà nílọrin òun rèé o: ọjà ìyá, ọjà tuntun, ọjà àgọ́, ọjà àgbọ̀rọ̀, ọjà ọba, ọjà gádà, ọjà kàǹkàtù. So ọjà méjèèjì yìí òun ni wọ́n fi ń pe ìlú Ìlọrin. Ọwọ́ àpọ̀ bẹ́ẹ̀ náà o. So bá a ṣe ní rẹ̀ méje méje méje, gbogbo nǹkan tó wà nílùú kọ̀ọ̀kan ọjà méje méje, ní túmọ̀ sí pé ìlú Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni o. Torí gbogbo ọ̀rọ̀ kan bẹ ló tó bí nǹkan bíi Oṣù 3 ń sìn táwọn kan, àwọn àfa wòrowòro kan tá máa bóra ìmọ̀ bí táfà ti ń lo kírímù ẹ, gbogbo bí ìwà dúdú, ibi ìwà dápọ́n, àfa ti ń lo kírímù lẹ́kọ̀ọ́ àbí ẹsẹ̀ adarí pọ́n ẹsẹ̀ wọ́n bó àwọn àfa tá ń bóra, gbogbo bí ìwà dúdú, àfa yìí ń bóra.
oṣù 2.
Wọ́n ní mo ní ẹ̀rí bí dúdú ni ibi dúdú yìí ń bóra nù. Àwọn àfa ti ń bóra náà wọ́n sọ pé Ìlọrin èsè ilẹ̀ Yorùbá o. Ṣé ilé èdè tó wà ń sọ èdè ilé ìlú ìyá rẹ nù? So ṣe èdè Yorùbá tó fi ṣe wáàsí lẹ́kọ̀ọ́ tó ń gbé, èdè wàásù tó fi ṣe wáàsí ibi tó wà káàkiri, ṣé èdè ìyálàyà rẹ ni èdè tó ń sọ? Ṣèbédè Yorùbá ni. Èyí ṣe fi Fílàní ṣe wáàsí lẹ́kọ̀ọ́, èyí ṣe fi Fílàní kọ́mọ ní kéwú lẹ́kọ̀ọ́ nílùú Ìlọrin, pé ó kọ àdúgbò kọ̀ọ̀kan a ní 6,019 compound. Ó kọ àdúgbò pé compound ilé tiyín, kí ló kọ lẹ́yìn? Ilé ọ̀gán, ilé onígbẹ̀gì, ilé onígbín, ilé àjàlá, ilé akéwòsọlá, ilé olówó ọpọ́n, ilé onígbẹ̀gìrì, ilé òkúta. Àwọn ilé kọ̀ọ̀kan wá jẹ́ 6,090. Ẹ̀ pàtẹ́ fọlọ́ ni. Àwọn Fúlàní ọ̀wá ní ju 92 compound lọ, wọn ò pé 100. So tẹ́sí ibi tí wọn ò pé 100 níbi ilé tí wọ́n wà tó wà nílọrin. So 6,019 compound ní ilé tó wà ní ìlú Ìlọrin. So the whole Kwara State, àtúwá ní ọba aládé tó wà ní Kwara State, 114 ní ọba aládé tí ń lo adé sórí pẹ̀lú lẹ̀kẹ̀ lọ́rùn tó sọ pé káàbíyèsí o. Ọba Fúlàní ẹyọ kan, òun náà ní emir ẹyọ kan ṣoṣo. Àwọn Núpé wọ́n ní méjì, àwọn Bàrùbá wọ́n ní mẹ́ta, àwọn Núpé wọ́n ní mẹ́ta, àwọn Bàrùbá wọ́n ní mẹ́rin, àwọn Èṣù wọ́n ní méjì. So gbogbo ọba oníláwà tó wà ní Kwara ó jẹ́ 10. Àwa ní 114 ní Kwara State. So Kwara ńkọ́ o, ilẹ̀ Yorùbá ni o, kì í ṣe ilẹ̀ Fúlàní o.
Àṣà Yorùbá TV, ètò tó gbàṣà Yorùbá lárugẹ.
Ẹ káàbọ̀ padà. Síbẹ̀ ti rí fọ́nrán tí mo fi hàn yín, bàbá ti ṣàpèjúwe, wọ́n dẹ̀ ṣàlàyé bó ṣe wà nínú ìwé yẹn, bí ìlú Kwara, bí ìlú Ìlọrin ṣe jẹ́ ilẹ̀ Yorùbá, tó fi mọ́ dé pé di sìn emir tí wọ́n ń jẹ, ìlú Ìlọrin nìkan ni emir yìí ti ń exist. Gbogbo agbègbè yòókù ní Kwara, tí kì bá ṣe àwọn sàárẹ̀ tó bọ́ sí Tápà land àti àwọn tìbí Núpé nìkan ni wọ́n ti ń jẹ emir. Ọ̀nà mẹ́ta péré ni wọ́n náà ti ń jẹ emir ní Kwara State. Gbogbo ọ̀nà yòókù, ọbaládé ni wọ́n ń jẹ. Kí wá ló dé? Bọ́ ẹ̀yin ará Ìlọrin tẹ́ ẹ mọ̀ pé Yorùbá ni yín, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín láti ṣe o. Torí ẹ̀yin náà ẹ mọ̀ pariwo tantantan, ẹ mọ̀ sọ káwọn mọ̀ gbọ́. Tí n tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tá à ń bá bọ̀ yìí, ọ̀rọ̀ Fúlàní ò ṣe Fúlàní ni. N tó sì jẹ́ kí Ìlọrin ó rí bẹ́ẹ̀ kò ju pé n tó ṣẹlẹ̀ nígbà ogun tí wọ́n pa Àfọ̀njá ń ló bí gbogbo òdi eléyìí o. Torí pé wọ́n rẹ́yìn Àfọ̀njá ń ní Fúlàní ṣe gba Ìlọrin, ní Fúlàní ṣe gba ìlú Ìlọrin o. Ìlọrin, ẹ má pe ìlú Ìlọrin ní ìlú Fúlàní mọ́ o. Wọ́n yé ṣèlú Fúlàní kankan, wọ́n yé ṣèlú Gèrè Álímì kankan. Ìlú bàbá wa Àfọ̀njá ni o. Ìlú bàbá wa Àfọ̀njá ni. Ìlú àwọn bàbá Ládẹrin, àwọn Àfọ̀njá, àwọn náà ní ìlú Ìlọrin o, kì í ṣe Fúlàní. Wọ́n gba Fúlàní tó, wọ́n gba Fúlàní sọ́dọ̀ ni Fúlàní tẹ̀yìn gbèrú wọn. N tó fà á tí Ìlọrin fi rí bó ṣe rí nìyẹn o. Ìlọrin yìí ṣe ìlú Fúlàní o. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, tẹ́ ẹ bá ti rí fọ́nrán yìí, ẹ bá mi pín káàkiri kó kan gbogbo tó yẹ kó kàn lára. Ẹ sì má gbàgbé láti máa bá mi share, láti máa bá mi comment. Ẹ má wàá gbàgbé láti lọ bá mi subscribe sórí YouTube Yorùbá Ẹjí Ẹ Mọ́sùn. Ẹ ṣáà ti type Yorùbá Ẹjí Ẹ Mọ́sùn, onímọ̀ táyín ló lógbó. Tá bá ti ṣe fídíò, tá bá ti ṣe fọ́nrán, ẹ lè máa rí wò lóòrèkóòrè nígbà tó bá ti wù yín lórí YouTube. Àwa ní TikTok náà, Yorùbá Ẹjí Ẹ Mọ́sùn. Wọ́n ní Facebook, àwa ń bẹ̀ náà. Ẹ dákun, ẹ bá mi share rẹ̀, kò ní sú yín, kò ní rẹ̀ yín.
À ń pariwo tantan látijọ́ yìí, iná la fi lè mọ rí fídíò wa ṣe lóòrèkóòrè. Àwa náà ò tí ì rí 1,000 follower wọ̀ ní YouTube. Òní ń dà wá láàmú, òní ìṣòro tá a ní, òní ń fa kúrekú data lẹ́ni, data lọ́la, kò sí data. Táwa náà bá ti wọ 1,000 follower, àwa náà bẹ̀rẹ̀ sí máa rí data yẹn ṣe continuously, kò ní máa gbọ́n wá lára. Ẹ dákun, a ṣe kọ̀ ẹni bá fẹ́ máa fún wa data náà àkọ́ o, tó bá yọ àyè rẹ̀ láti máa fi ṣe kẹ́lẹ́ mọ́ rí wa gbọ́ ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o, èmi ọmọ yín náà ni, olólùfẹ́ yín, Yorùbá Ẹ jí, ẹ mọ́ sùn. A mọ̀ fèyí ṣe lọ, a mọ̀ bẹnu bí ẹni bẹsu, àtẹ́lẹsẹ̀ a sì mọ̀ bẹnu wò. Ẹni bá ní ká mọ́ bọ̀ ńlá ní dé bá. Ire o,